QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ màmá ṣe, ẹ kú ìfẹ́ wa, ẹ kú ìgbádùn àwa ayé bọ̀bọ̀ lánàá, ẹ kú ìgbádùn DJ Babs J àtàdúfẹ́ Akéwì. Ayé gbẹ̀gbẹ̀ òun yìí fẹ́ mú fura dání o, ṣé ò sí pé òun ló tó fa hàn?
Ẹ mo sọ láti rẹ̀ mọ́ ní aṣíyọ ayọ̀ bẹ́ẹ̀dì lọ́wọ́ ni.
Mo rí pàṣọ tẹ́ wọ̀ iná tó jaṣọ ọ̀nà wò.
Aṣíyọ ayọ̀ lọ́wọ́ ni.
Góòdì tó wà níbi àyà yìí làwọn yẹn ti á fojú
Àbí nígbà ṣé mo ń lọ ní mo ní àwọn ṣì ń yọ ayọ̀ bẹ́ẹ̀dì lọ́wọ́ ni àti ìparí.
Ẹ kọ́kọ́ dúpẹ́ náà tó fún alẹ́bùn bẹ́ẹ̀ dé náà.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn, ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwọ̀kọ́ torí pé Òun ló ní gbogbo wa.
Ó lò ní gbogbo wa.
Ìdí tá a ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé àwa láyé tó bá ti mẹ́nu wa lọ lánàá, kò sí ní tá a ṣe. Àwa dúpẹ́ pé àwa rorì ọ̀fẹ́ gbà pé àtúwà wà láyé lọ́jọ́ tòní.
Àánú la rí gbà.
Ọlọ́run fún apá abẹ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwa dúpẹ́ lọ́wọ́ lálàkọ́kọ́ lọ́wọ́ gbogbo QH Radio family pátápátá, nítorí pé gbogbo yín dàbí aṣọ tí Alhaji Quadri ni. Ẹ wá jẹ́ kí aṣọ náà ẹ jẹ́ kó tú. Àwa dúpẹ́ pé a rí gbogbo ìfẹ́, gbogbo bẹ́ẹ̀ ṣe náwó àná láṣẹ mọ́ pé lóòótọ́ lóòótọ́ Lẹ nífẹ̀ẹ́ wa látàrí pé ẹ bá wa yọ̀.
lẹ nífẹ̀ẹ́ wa.
A rí gbogbo ètò tí ẹ pa látàrí owó tẹ́ fi ránṣẹ́, látàrí bẹ́ẹ̀ ṣe táwọ́ sí wọn, látàrí àwọn àdúrà yín tọkàntọkàn.
Tọkàntọkàn.
Gbogbo tẹ́ fi ránṣẹ́, gbogbo ìnáwó yín sí wọn, àwa dúpẹ́, torí tábàríkà mọ dúpẹ́ lọ, à ní ṣe program lónìí.
Àti ẹni ṣe.
Ṣùgbọ́n ní gbogbo program tá a drop lónìí pátápátá láti dúpẹ́.
Ọpẹ́ máa jáde ń bẹ̀ ni.
A mọ rírì oore yín, a mọ rírì ìfẹ́ tí ẹni sì lè ṣe wa. Kò ṣe bá wa kànlẹ̀kùn pé dandan kẹ́ ẹ ṣe, ṣùgbọ́n ó wù yín látọkàn yín. Làwa fi dúpẹ́ pé gbogbo tí ẹ wá ṣe yìí lágbọ̀rọ̀ Ọlọ́run, ètò wa kù díẹ̀ káàtó lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wọn, ọba òkè yóò bá wa ṣe àmì sí i.
Àmín, àmín.
Òkè yóò bá gbogbo ẹ̀dùn ọkàn wa pàdé.
Àmín o.
Ibi tí gbogbo wa ti mú gbogbo tẹ́ ẹ fi ránṣẹ́ àti gbogbo tẹ́ ẹ ṣe fàlàjẹ́ àtẹ̀yìn tẹ́ ẹ gbàdúrà, lágbọ́n ọlọ́ọ̀bá òkè yóò san yín lẹ́san rẹ̀ ní ìlọ́po ìlọ́po ìlọ́po.
Àtẹ̀yìn tẹ́ fẹ́ ṣe tí ò sí àǹfààní ẹ̀.
Àǹfààní láti ṣe, ọba òkè yóò fi ìlọ́po rọ́pò padà fún gbogbo wa.
Àmín.
Lápá mi lórúkọ èmi ìfẹ́ àti DJ Babs J là dúpẹ́ pé ẹ ṣé o, ojú òní tì yín.
Àmín, àmín. Tó ayé gbẹ̀ngbẹ̀ ti dúpẹ́ lọ yín, kò sí ọ̀rọ̀ púpọ̀ ju tèmi tó fẹ́ sọ mọ́, torí pé ayé ti dúpẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ́ni tí ọmọdé bá dúpẹ́ orí àná, àtúgbà míì sí.
Ìyẹn lórí táwa ṣe lánàá bàtà àjàmùlà tó.
Kó tiẹ̀ tó kán àmàlà yẹn, ìjọ kan bẹ́tẹ̀ pé tẹ́ fi mú mi mọ́lẹ̀ náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe mu gbígbóná kan tútù kan, ẹ wá lẹ dúpẹ́ pé kẹ́ tó lè mú lọ́la. Mo ní ó ti tán, kò sí lọ́la o. Adúpẹ́ náà gbogbo ẹ̀yin fans wa. In fact, àwa ò tiẹ̀ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ wa tó bẹ́ẹ̀ yẹn àfìgbà tó di lánàá. Ẹ ti máa ń try náà, tó jẹ́ pé tá a bá pè yín fún àwọn èèyàn kan pé wọ́n ní ìdìrànlọ́wọ́, ẹ ti máa ń dúró síbẹ̀, tẹ̀lé máa ń ràn wá lọ́wọ́, tẹ̀ máa bá wa dúró tì wọ́n. Ṣẹ̀dẹ̀ pé téèyàn bá ní problem, tẹ̀lé support wa láti bá wa dúró tì wọ́n, ìdùnnú ló jẹ́ fáwa náà. Àmọ́ pé ìfẹ́ wa lẹ ní tẹ̀ ṣe ran àwọn tá a gbé wa lọ́wọ́.
Ṣùgbọ́n gbàtẹ́ tó wá tó náwó ìfẹ́ yìí náà, ẹ tó spread ẹ̀ lọ́dọ̀ tiwa náà lánàá, ibẹ̀ láti àwa mọ̀ pé lóòótọ́ tá a bá ń sọ̀rọ̀ nípa QH Radio family, ẹ ẹ a dúpẹ́ lọ́wọ́ yín.
Àpẹ́ ni.
A dúpẹ́ lọ́wọ́ yín. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ẹsẹ̀ kan kọjá lọ sọ́dọ̀ ìkan lára àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò. Tá a bá ti mú ìpolówó wọn wá fún yín tán, á wà gúnlẹ̀ sórí ètò. Òkú tí ẹ pàǹjò ní, wọ́n ti rí òkú yẹn o. Ibi tí a fẹ́ lọ lórí ètò, tẹ bá rántí àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́kìtì tí wọ́n ní wọ́n pa àwọn èèyàn kan, ẹ̀kúnrẹ́rẹ́ a máa fọ́, a máa fọ́, a máa fọ́ sí wẹ́wẹ́.
Ẹsẹ̀ kò
Tó iléeṣẹ́ OEA Apps, wọ́n ní a sọ fún yín pé ẹnikẹ́ni tó bá jẹ́ pé ìlera ẹ̀ kú díẹ̀ káàtó, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ń ṣe yín nínú àgọ́ ara yín, ẹ̀yin lẹ mọ̀ ìṣòro tẹ́ ẹ ní nínú body system yín, ẹ̀yin lẹ mọ̀ irú nǹkan tẹ́ ẹ ń là kọjá tàbí ibi tí ìlera ara yín kù sí. Ó lè jẹ́ ní inú ara, ó lè jẹ́ ní egungun, ó lè jẹ́ ojú. Tẹ́ bá ti rí pé ìlera yín kù díẹ̀ káàtó, ẹ gbìyànjú ẹ lọ máa ra gbogbo àwọn products tó ń jáde láti lè ṣe OEA Apps. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé a tẹ̀wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Nílé iṣẹ́ OEA, ìlera gbogbo èèyàn jẹ́ wọ́n lógún gidi gan. Kó tó di pé Àdùfẹ́ Akéwì máa wọlé, ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA agangan náà máa gbé. Nọ́mbà wọn rèé: +34 603 840 850. Anywhere tẹ́ bá ti pe nọ́mbà yẹn, òun náà lò ní Spain, òun náà lò ní UK, òun náà dẹ̀ lò tó bá wà Nàìjíríà. Ẹ má gbàgbé pé head office wọn ló wà Nàìjíríà. Spain, wọ́n ní branch kan bẹ̀. UK, wọ́n ní branch kan bẹ̀, ṣùgbọ́n wọ́n ń gbé ní UK àti Spain gan ju Nàìjíríà lọ. Nọ́mbà kan yẹn náà lè fi gẹ́tì wọn. Ọ̀gá àgbà tó délé iṣẹ́ yẹn gangan, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó Àdúrà Akéwì, bóyá ká máa lọ.
Ó ti yá, ó ti yá, ẹ jẹ́ a dúpẹ́ o, pọ̀ ti yá. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Gbogbo yín pátápátá láàkè o. Gbogbo kí wọ́n family pátápátá kí yín o pẹ́ ṣe. Ẹ kú ànáwọ́ sí yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tẹ́ ẹ ṣe pátápátá la rí. Àtẹ̀yìn tẹ́ ẹ náwó, àtẹ̀yìn tẹ́ ẹ fowó ránṣẹ́, àtẹ̀yìn tẹ́ ẹ gbẹ́bùn ránṣẹ́. Ẹ̀yin aládùúrà ò gbẹ́yìn. Gbogbo yín pátápátá la kí.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́, adúpẹ́ pẹ̀ òkun. Ibi tẹ́ ẹ ti mówó náà ò nígbẹ́.
Àmín.
Àpò yóò ní sọ́fò lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín o.
Àdúrà yín yóò wọ́n máa mọ́ lọ́jọ́ ìbí lágbára Ẹlẹ́dùmarè ọba.
Bẹ́ẹ̀ni.
Àwa tún kọ́ lọ́jọ́ bí wá tà náà o. Bàbá wa, ọ̀gá wa, Aláàjì Quadri, a ní ẹkú ìnáwó àná, ẹkú ayẹyẹ ọjọ́ bí àná. Ẹlẹ́dùn oníjẹ́kẹ́lẹ́ yìí kó jẹ́ ṣe.
Àmín o, àmín o, àmín o.
Ọ̀pọ̀ rẹ̀ lẹ́ẹ̀máa ṣe nínú ayé o. Ọ̀pọ̀ rẹ̀ lẹ́ẹ̀máa ṣe nínú ayé, láàyè ara àti láàyè tó dáa lágbára Ẹlẹ́dùmarè ọba. Àwa jàmàlà, àtúnjẹ ìrẹsì o. Àdúpẹ́ gbogbo àlejò tẹ́ ẹ ṣe fún wa lánàá. Àmọ́rírì oore tẹ́ ẹ ṣe fún wa.
Bẹ́ẹ̀ni.
Àtúgbòwò lọ sílé ẹgbẹ́ bàbá àti sọ.
Lórí ètò.
Ẹ wàhálẹ̀ tún náwó.
Kò lè wá káàkiri lọ lé àpòwà ògbẹ́rí o.
Ṣé ọ̀yẹ́kẹ́lẹ́ náwó?
Látijọ́ tá a ti ṣiṣẹ́ nílé iṣẹ́ ìkìwé ṣèdú àpò ògbẹ́rí.
Àdúpẹ́, àdúpẹ́.
Bẹ́ẹ̀ làpò òṣòfò. Ṣẹ́ni pọ́tọ́pẹ́ ó tún jọ pẹ́ lọ. Èyí làwọn fi ń kọ́gà wa pẹ́ ṣe àdúpẹ́, àmọ̀rírì ìhòòrè tẹ́ ẹ ṣe fún wa. Látòrí ayé bọ̀bọ̀ Tóbi lórí DJ Babs, tóbi lórí èmi Àdùfẹ́ àlóyìn lóhùn.
Ayé gbẹ̀ngbẹ̀. Bẹ́ẹ̀ni.
Làwọn kì í pẹ́ ṣe àdúpẹ́, àmọ̀rírì ìhòòrè tẹ́ ẹ ṣe fún wa. Ilé àwọn bàbá yín náà ni wọ́n kọ́kọ́ lọ lówùúrọ̀ yìí. Tọ́lọ́jọ́ bí yín náà la ṣiṣẹ́ lọ́wọ́. Wọ́n wá súré tètè, wọ́n dé Ìbàdàn ilé gbogbo ọmọ Ìbàdàn tí bá ń bẹ̀ ní kalẹ̀. Mo ní ẹ̀sùn mọ́ bí kẹ́ ẹ wọ́n máa gbọ́ bí wọ́n ti gé kílẹ̀ àwọn bàbá yìí. Ìbàdàn mẹ́sẹ̀ àgọ́, ilé Olúyọ̀lé o, ìlú Ògúnmọ́lá, alágbàlá jàyàjàyà, ìlú Ìbíkúnlé, òdògbò kẹrin lójú ogun. Ìbàdàn ẹ bá yí ìṣọ̀rẹ́ ìmúnilọ́sọ́jú ogun. Ìyẹn nínú ilé àwọn bàbá yìí, ìyẹn nínú ilé àwọn bàbá tó bẹ́yìn ní àwọn ọmọ gangan ni. Ìbàdàn mẹ́sẹ̀ ọ̀gọ́, Ìbàdàn mọ́jàmájà, èyí tó jára àdúgbò gbogbo lógun lọ́jọ́ ọjọ́ sí o. Omi àṣẹ ìjìrẹ́ lomi àbùmú, omi àbùwẹ̀, èyí tí tẹrú tọmọ ń pọ̀ mu, ìyẹn nínú ilé àwọn bàbá tó bẹ́yìn ní ọmọ. Ìbàdàn mẹ́sẹ̀ àgọ́, Ìbàdàn mẹ́sẹ̀ àgọ́, Ìbàdàn mẹ́sẹ̀ àgọ́, nílé Olúyọ̀lé o, nílé Olúyọ̀lé. Sẹ́fọ̀hún ni wọ́n kọrí kílé àwọn bàbá yìí. Ẹ̀kọ́ ayẹyẹ jọ́bì tó báyìí nínú ayé o. Jábọ́ bá wá níta ní kẹwì àdùn sí ilé tí o. Fẹ́mi làdùfẹ́ o. Àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n wí. Àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QH Radio
International Santa.
Lèmi kúkú ṣe.
Tó ẹ̀yin ìyẹn má gbàgbé ọjọ́ bí gbogbo àwọn ọlọ́jọ́ bíi March, oníkálukú tí wọ́n ti ń fi orúkọ wọn sílẹ̀ fún Àdùfẹ́ Akéwì. Àdùfẹ́sẹ̀ tí ó ti ń parí gbogbo àwọn iṣẹ́ oníkálukú. A máa kí àwọn ọlọ́jọ́ bí kan ní ọ̀túnla ní 13th, wọ́n ti gbéṣẹ́ fàdùfẹ́. Gbogbo àwọn tó jẹ́ lọ́jọ́ bíi March, wọ́n ti wà ńlẹ̀. Sọtẹ́yìn náà bá jẹ́ pé fẹ́ ṣọjọ́ bí, ẹ tètè submit orúkọ yín kẹ́ fún wa ní details yín kí Àdùfẹ́ Akéwì kó dẹ̀ bá yín package oríkì. Ó lè jẹ́ ọmọ ilé fẹ́ ṣọjọ́ bí, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ anybody. Ẹ̀yẹ ṣáà ti ké sí Àdùfẹ́ Akéwì láti bá yín fi ẹwà Yorùbá fi kí oríkì ọlọ́jọ́ bí, kínú ọlọ́jọ́ bí ó dẹ̀ dùn. Tó ibi tá à ń lọ lọ́tẹ̀ yìí, ayé gbẹ̀ngbẹ̀, ní àsìkò ìgbà kan a gbọ́ ìròyìn kan láti ìpínlẹ̀ Èkìtì níbi tí wọ́n ti sọ pé àwọn ajínigbé wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ kan gbé, tó dẹ̀ jẹ́ pé awakọ̀ tó wà wọ́n náà, wọ́n ní wọ́n jí òun náà gbé pẹ̀lú wọn. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu, àná ni ó pé 40 days tí wọ́n ti jí wọn gbé ní ìròyìn bá jáde lánàá yẹn. Ìròyìn sọ pé after 40 days, wọ́n ní pé lẹ́yìn 40 ọjọ́, àwọn ọlọ́pàá mọ̀ ti rí òkú ẹni tó jí awakọ̀ tó wa àwọn akẹ́kọ̀ọ́ Èkìtì eléyìí tí wọ́n kó sọ́wọ́ ajínigbé. Ẹni pé ìyàlẹ́nu ni ọ̀rọ̀ náà jẹ́. How come? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe ṣẹlẹ̀? Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà, ẹ dákun, ẹ máa fi ọkàn bá wa lọ o, torí pé Ọlọ́run ò ní jẹ́ ká kó sí ọwọ́ ajínigbé. Kọ́nà kójọ kó máa sọ gbogbo wa. Ìjọba Nàìjíríà, ibi tí a bá ti nídìí ọ̀rọ̀ tàbí ìmọ̀ràn ńlá mi fún wọn lénìí, afẹ́kẹ́ gbáradì gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tẹ́ wà lórí ìlà, torí pé gbogbo wa lájọ máa ṣe ètò tèmi. Àwọn èrò ọkàn yín ó dẹ̀ ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì gan. Ẹ wá máa gbọ́ o, kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ ẹ máa dá sí tó bá ti di àsìkò ìgbà tá a bá ti ṣí ojú òpó sílẹ̀. Wọ́n ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní ẹ̀mọ̀ ti ṣe àwárí òkú Táíwò Olúgbàyè, eléyìí tí ṣe awakọ̀ ilé ẹ̀kọ́ The Apostolic Faith School tó wà ní Èmùrè Èkìtì, eléyìí tó jẹ́ pé wọ́n fura sí pé àwọn ajínigbé wọ́n pa á sí inú igbó. Àkọ́bí olóògbé náà tó ń jẹ́ Tósìn Olúgbàyè, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn tó jẹ́ àwọn akọ̀ròyìn. Tósìn ṣàlàyé pé ní ọ̀sán ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2024 yìí, òun ni alága ìjọba ìbílẹ̀ Èmùrè Èkìtì pé òun lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé wọ́n mọ̀ ti rí òkú bàbá àwọn. Bákan náà ló ní alága òun sọ fún òun pé kí àwọn ṣe ètò láti tẹ̀lé àwọn ọlọ́pàá lọ gbé jáde nínú igbó aginjù eléyìí tí wọ́n pa sí. Ọmọ olóògbé náà ó sọ pé kété tí òun dé ìlú Èmùrè Èkìtì padà ní òun yọjú sí alága ìjọba ìbílẹ̀ tí ó pe òun, tí ó sì fi àwòrán ibi tí wọ́n pa bàbá òun sí hàn òun. Ó ní òun ṣe àyẹ̀wò àwòrán náà tí òun sì rí dájú pé bàbá òun ló wà níbẹ̀. Ó tẹ̀síwájú pé nígbà tí àwọn dé inú igbó aginjù náà ni òun tó wá rí àrídájú pé bàbá òun ní lóòótọ́. Ó láwọn àmì kan ń bẹ tóun fi dá mọ̀. Òòka kan ń bẹ tó jẹ́ òòka fàdákà tí bàbá òun máa ń lò. Ó dẹ̀ ní àwọ̀tẹ́lẹ̀ kan tó fẹ́ràn jù láti máa wọ̀ àti àǹkárá ọrùn rẹ̀. Ó ní tóun fi dá mọ̀ nìyẹn o. Òkú náà tiẹ̀ ti wá ń jẹrà tó sì ti bẹ̀rẹ̀ sí ní rùn káàkiri gbogbo inú igbó tó ń sìn. Ó fi kún pé lẹ́yìn ìgbà náà làwọn elétò ìlera da kẹ́míkà sí tí wọ́n sì yí mọ́ inú ọ̀rá. Ẹni tó jẹ́ ìyàwó olóògbé náà sọ̀rọ̀ tó ti wà ní inú opó, ó wà ní ilé opó. Ìbànújẹ́ àti ayọ̀ méjèèjì ló dé bá ọkàn àwọn torí bí àwọn ṣe rí òkú ọkọ àwọn. Àwọn èèyàn yanu wípé báwo ló ṣe jẹ́ ìbànújẹ́ tó tún jẹ́ ayọ̀ lápá kejì. Ìyàwó olóògbé ní ilé ìgbókùpamọ́ sí eléyìí tó wà ní ilé ìwòsàn àpapọ̀ nílùú Èmùrè Èkìtì. Ibẹ̀ gangan ló ti ṣàlàyé pé inú òun dùn wípé wọ́n rí òkú ọkọ òun, ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ wípé àwọn ti pàdánù rẹ̀. Ó ní ẹnu ẹ̀gàn yóò kúrò lára mọ̀lẹ́bí olóògbé báyìí torí pé àwọn sì máa padà rí òkú rẹ̀ sin. Mo ti pinnu lọ́kàn mi pé mo máa sá lọ ní o tí mo bá fi jáde opó tí wọn kò sì rí òkú ọkọ òun. Bákan náà ni ọmọ ìyá olóògbé tó jẹ́ Kẹ́hìndé rẹ̀ ló sọ pé ìbànújẹ́ ọkàn ńlá ló jẹ́ nígbà tí wọ́n túfọ̀ ikú rẹ̀. Ó ní kò sí ẹnikẹ́ni tó lè di ipò ìkejì òun pẹ̀lú gbogbo nǹkan tí ó máa ń ṣe láti ìgbà tí kò sí ọkọ fún òun mọ́. Gbogbo mọ̀lẹ́bí olóògbé àtìyàwó olóògbé náà wọ́n dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì, ìjọba àpapọ̀ àti àwọn èèkàn ńláńlá nínú ìlú fún àdúrótì àti ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wọn láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ẹnìkan tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì ó ní àgbẹ̀ olóko ẹ̀gẹ́ òun ní awakọ̀ náà tó sì jẹ́ wípé ó máa ń mójútó iṣẹ́ ẹ̀ dáadáa. Wọ́n ní ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ASP Sunday Abutu ó ní àgbẹ̀ olóko ẹ̀gẹ́ kan tó tún dáko tó náà jẹ́ olóko ẹ̀gẹ́ bíi tiẹ̀ nínú oko rẹ̀ lórí òkú awakọ̀ náà tí ó sì fi tó àwọn ọlọ́pàá létí. Ọjọ́ 29 oṣù kìíní ọdún 2024 òun ni àwọn ajínigbé ni wọ́n dá àwọn akẹ́kọ̀ọ́ yìí àti àwọn olùkọ́ wọn lọ́nà tí wọ́n sì jí wọn gbé. Àwọn mẹ́sàn-án ni ajígbé jọ náà lọ́hùn. Wọ́n ṣekú pa dráìvà tí àwọn mẹ́jọ tó sì kù tí wọ́n gba ìtúsílẹ̀. Lẹ́yìn ogójì ọjọ́ ni wọ́n tó rí òkú dráìvà yìí. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ASP Sunday Abutu ó ní àgbẹ̀ olóko ẹ̀gẹ́ kan bíi ti dráìvà yìí kan náà òun ló ṣàdédé dá oko lọ nínú oko rẹ̀ tó sì rí òkú náà tó fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ó wáá fi dáwọn èèyàn lójú pé ìwádìí ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lórí bí wọ́n ṣe rókù awakọ̀ ilé ẹ̀kọ́ Apostolic Faith School Èmùrè Èkìtì tí àwọn ajínigbé pa sínú igbó. Tó ìjínigbé lọ́tún ayégbègbè, ìjínigbé lósì, ká gbọ́ pé wọ́n jínigbé, wọ́n á gba ransom lọ́wọ́ ẹlòmíì, wọ́n á tún pa á. Wọ́n àti ẹ̀ ní gba ransom lọ́wọ́ ẹlòmíì, wọ́n á pa á. Ẹlòmíì wà tí pínpín àtàbárí pé kò ní nǹkan kan, wọ́n á pa á. Kí la lè sọ fún àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣe olóòtú. Lẹ́ẹ̀kan sí kí n máa kí gbogbo wa pátápátá pé a kó àsìkò yìí, pàápàá jùlọ gbọ́ àti àgbọ̀ àlọ́ báyìí. Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi níbi tí ẹ ti parí ìròyìn tẹ́ ẹ kà.
Ibi tí mo parí ẹ̀ sí.
Ẹ parí ẹ̀ sí. Ibẹ̀ ibi tí ẹ dẹ̀ parí ẹ̀ sí yẹn níbi tó jẹ́ pé mi kì í fẹ́ gbọ́, tó jẹ́ pé ló máa ń bí mi nínú jù.
Láti máa sọ wípé àwọn ọlọ́pàá dẹ̀ sọ wípé ìwádìí ti bẹ̀rẹ̀.
Ìyẹn ilẹ̀ kì í fẹ́ gbọ́ ń bẹ̀.
Nítorí pé mélòó mélòó ni àwọn nǹkan báyìí tó ti ṣẹlẹ̀. Nígbà táwọn ọlọ́pàá ó bá jáde síta pé ìwádìí ti bẹ̀rẹ̀, ìwádìí mélòó ni wọ́n ti ṣe? Ìwádìí mélòó ni wọ́n ti ṣe tó ti mú àwọn tó ń ṣiṣẹ́ bí báyìí jáde? Tá a dẹ̀ fojú ara rí pé ibi tó ti lọ gbé ni tó ti lọ pa ní báyìí, àwọn ọlọ́pàá ṣèwádìí, wọ́n sì máa wọn tó
Ìwádìí báyìí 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 o.
Mélòó ni ká tọ́ka sí?
Nǹkan báyìí náà dẹ̀ ṣe fún wọn.
Bọ́n ṣe sọ pé ìwádìí ti bẹ̀rẹ̀ báyìí, ibẹ̀ náà ló parí sí.
Wọ́n wá láwọn ọlọ́pàá Nàìjíríà ti ń change ni wọ́n náà ti ń yí padà.
Alhaji Quadri, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ torí Táwọn kọ́là bá pè wọlé, wọ́n mọ̀ bí táwọn darí kọ́ọ̀lù wọn sí.
Ẹ̀ táwọn yẹn sọ ni.
Torí lọ́dọ̀ tèmi o, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì ń fail wa lọ́wọ́ báyìí.
Wọ́n sì ń fail.
Wọ́n sì ń fail wa lọ́wọ́ báyìí torí 99.9% lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n believe nú àwọn ọlọ́pàá mọ́. Bẹ́ẹ̀ ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ìgbà wo ni a fẹ́ dẹ́kun gbogbo ogun ajínigbé agbénipa yìí? Ìgbà wo la fẹ́ dẹ́kun ẹ̀? Ẹ wò gbà tí wọ́n ti gbé ara tó ti gbé àwọn táwọn kidnapper tó ti kidnap àwọn ọmọ lẹ́kìtì pẹ̀lú ẹ̀ṣẹ̀ wo ni dírẹ́fà ṣe?
Jẹ́jẹ́ ló wọ àwọn lọ, ló wọ àwọn akẹ́kọ̀ọ́ lọ.
Ẹ̀ṣẹ̀ wo ni dírẹ́fà ṣe tó fi dẹ́mi ẹ̀ légbodò? Ẹ̀ṣẹ̀ wo ni dírẹ́fà ṣe tó fi dẹ́mi ẹ̀ légbodò? Wọ́n pa ìdílé dírẹ́fà yẹn lẹ́kún. Lálàkọ́ àgbàdo sọ́nà pé ìdílé tó fi sílẹ̀ kọ́ lọ́ba àtúwọ̀n nínú.
Àmín, àmín, àmín.
Nítorí pé kì í ṣe nǹkan gidi kí wọ́n kọ́ ránṣẹ́ pé yẹn kẹ́yìn wá wo òkú bàbá wọn níbi tó kó tó wá di pé òkú ti ń rùn.
Ah! Kódà wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn elétò ìlera tó da kẹ́míkà sí.
Ibi tí màá parí ọ̀rọ̀ mi náà sì ni pé kí ni àwọn ìjọba orílẹ̀-èdè wa ń ṣe nípa ọ̀rọ̀ ètò ìdáàbòbò? So ǹjẹ́ àwọn ìjọba orílẹ̀-èdè àti ìjọba ìpínlẹ̀ wọ́n mọ̀ pé kò sí ètò ìdáàbòbò lórílẹ̀-èdè Nàìjíríà? Nígbà tí wọ́n lọ ṣe òkú Abatuige Wigwe àti ìyàwó àtọmọ tó lọ sí òkú wọn.
Ìyẹn ọ̀gá àgbà tó ní Access Bank.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ káràtọ̀ tó kọ síbẹ̀. Wọ́n kọ pé full security have been there. Kí ni ìtumọ̀ ẹ̀?
Ah, ṣé níbi tí wọ́n ti ń ṣètò ìsìnkú?
Níbi tó ti ń ṣètò ìsìnkú.
Ah, ìyẹn ni pé ẹ má bẹ̀rù Pé ká má bẹ̀rù pé àwọn ajínigbé ò ní wá nìyẹn.
Nǹkan tí ròyìn nìyẹn. So wọ́n mọ̀ pé àwọn ajínigbé ń gbèyàn, wọ́n ń pààyàn. Kí wàá níjọba àpapọ̀ ṣe? Kí níjọba ìpínlẹ̀ ṣe? Ṣùgbọ́n nígbà tí gbogbo yín fẹ́ lọ síbi òkú èèyàn báyìí tẹ̀lé kó dé wà important kẹ́ ẹ lọ.
Ẹ wá ní ká fọkànbalẹ̀ o.
Kó fún security síbẹ̀. Ó jáde nínú ìwé ìròyìn. Ó jáde nínú ìwé ìròyìn.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ó ṣọ́ọ̀kì.
Wípé full security have been placed over there. Ó mí pé ẹ mọ̀ wípé wọ́n ń gbẹ̀wọ̀n yẹn, wọ́n ń pa wọ́n, ṣùgbọ́n ẹ̀yin ò fẹ́ jẹ́ ká gbẹ̀yìn kí wọ́n pa ẹ̀yin. Ó ṣe jẹ́ pé ńgbà táwọn ìjọba orílẹ̀-èdè àti ìjọba ìpínlẹ̀ tó bá ń ṣe nǹkan, àwọn kidnappers yìí, security wọn lè gbé àwọn kan gbé àwọn àbí kan gbé ọmọ wọn. Ṣé yìí ò fi wá hàn pé ó dà pé àwọn ìjọba ìpínlẹ̀, ìjọba orílẹ̀-èdè, àwọn gan lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀?
Ojú wo lẹ fi rí ọ̀rọ̀ kan tán ní Babangida sọ́njò ní pé ìjínigbé tàbí ìwà ọ̀daràn tó bá ń lọ nínú ìlú, tí wọn bá ti rí onítọ̀hún mú láàrin ọjọ́ kan sọ́jọ́ 2, ní Abacha ló sọ, ó ní kẹ́ ẹ mọ̀ pé ìjọba lọ́wọ́ pa pé gbogbo nǹkan tó àjẹmọ́ nǹkan yẹn.
Tẹ́ bá sọ pé ojú ò la fi rí i, màá padà sọ̀rọ̀ tí Mr. Seun sọ ní last
Ok, ó ní nǹkan tó wá jẹmọ́ nǹkan bíi ìjínigbé tàbí ìwà ọ̀daràn tó lọ nínú ìlú.
Ọ̀rọ̀ tí Mr. Seun sọ pé ká wo ayé ológun, ǹjẹ́ ká gbọ́ ọ̀rọ̀ nípa kidnapping rè pé ogun ajínigbé agbénipa? Ṣùgbọ́n nígbà tá a ti wọ ìjọba alágbádá yìí, wọ́n ti wá sọ di ẹ wọ́n ẹ ṣe pé a ní àṣà, ní culture ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti wá attach mọ́ra culture wa báyìí.
Ah, ìjínigbé di culture.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo ìjọba alágbádá tó wá ti wọlé báyìí, gbogbo tó ń ṣẹlẹ̀ rèé. Ṣáfẹ́ sọ pé látàyè Ọbásanjọ́ tó ti bẹ̀rẹ̀ ètò alágbádá títí nìsín, wọ́n rí solution sí ètò ajínigbé agbénipa. Àwọn àgbò ní lọ sóko mọ́ láti lọ ṣiṣẹ́ iṣẹ́ ọ̀gbìn wọn.
Wọ́n á jí wọn gbé, wọ́n á pa wọ́n. Àwọn ọmọléèwé, òbí ń ba ẹ̀rù ń ba òbí láti jẹ́ káwọn ọmọ skul gan lọ síléèwé.
Ẹ̀rù ń bà òbí.
Ẹni ẹ̀jẹ̀ wo Èkìtì tá à ń sọ, àwọn ọmọ tán jí gbé ń jọ yẹn, ǹjẹ́ sóbì mi lè tún lọ fi kọ̀balẹ̀, ṣó lè fọkànbalẹ̀ pé ọmọ tó ń lọ skul mọ́?
A kò lè fọkànbalẹ̀ o, ìbẹ̀rù bójó ni o.
Kí làwọn ìjọba ìpínlẹ̀ ń ṣe láti jọ ìtítí dì sí i? Ṣùgbọ́n táwọn bá ń jáde, wọ́n mọ security tó ń kó jáde.
Fáwọn àti fáwọn ọmọ
láti secure àwọn, láti secure ìyàwó. Meanwhile, àwọn tí wọ́n ń gbé tán ń pa yìí, àwọn náà ń dìbò fún yín láti wọlé.
Ọ̀rọ̀ náà lè sọ yìí.
Ìyẹn ni pé ó ti tó àìtàn tó yẹ kí gbogbo wa ká ronú wò. Ó ti tó ká ronú wò. Bó o ní wọ́n mọ̀ jíyàn gbọ́n máa jíyàn pa ìjọba, wọn ní ṣe nǹkan kan. Mo sọ pé ọ̀tẹ̀ sọ lẹ́ẹ̀kan wípé ìwádìí ti ń lọ lórí ẹ̀. Irú ìwádìí wo ló ń lọ lórí ẹ̀? Ìwádìí, ìwádìí, ìwádìí ní gbogbo ìwádìí ń lọ lórí eléyìí.
Mo rí pé ẹni Ẹni nǹkan tẹ́ kì í fẹ́ gbọ́ nìyẹn.
lọ lórí ìtàn. Ebi ò tiẹ̀ kí ìwádìí wo náà ti ṣe tá ti mú àwọn tó ń ṣiṣẹ́ ibi ìjáde rí? Ebi kan la sọ lọ́sẹ̀ tó kọjá tán ní ọmọ mélòó náà ti pátá lọ́mọ mé, wọ́n sọ pé àwọn ti pa méje, wọ́n sọ fẹ́ pé ẹja méje tí wọ́n fi sọmọ lórúkọ làwọn kó kalẹ̀ táwọn pa.
Mọ́mí wa kan ní àbí orí màálù gan-an ó wọ́n.
Ipò wọn torí èèyàn tó ń tà lọ. Ẹ jẹ́ wo àwọn ẹni báyìí, fídíò táwọn ojú ẹ̀ náà láti wò mọ́ o. Ìyẹn tó ṣẹlẹ̀ sí wọn àtúmọ̀ mọ́. Àdéhùn rẹ̀ àtúmọ̀ àgbọ̀ pé wọ́n sì ṣèwádìí. Ìwádìí wo lẹ tún ń ṣe? Ìwádìí wo lẹ ń ṣe lábẹ́ òfin? Tó bá jẹ́ èèyàn méjì, mẹ́ta, mẹ́rin lẹ rí kó tẹ̀lé mọ́ pé àwọn tó ń gbé yẹn tó ń pààyàn ni, kí ló dé? Ó yẹ káwọn náà kú báyìí àǹkí káwọn náà lọ ní nà ó. Ṣùgbọ́n ìdí èdè òmìnir ànígbọ̀n kankan mọ́.
Lẹ́yìn ìwádìí ànígbọ̀n wọn kan mọ́.
Aṣọ náà fọ́rẹ́ kan tó yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, èèyàn tó ń rí bó ṣe ń lọ nínú news wọn. Tí Nàìjíríà ló yàtọ̀, gbogbo tá a máa gbọ́ ni pé ìwádìí ń lọ.
Ibi tí gbogbo ọ̀rọ̀ máa ń parí sí náà nìyẹn.
Ètò ẹ̀ka jáde lónìí, bá ṣe gbọ́ ọmọ náà nìyẹn pé ìwádìí ń lọ, àtúgbọ̀ kankan mọ́. Àtúgbọ̀ kankan mọ́. Olóòtú, ìgbà wo la fẹ́ ṣe lédà lórílẹ̀‐èdè Nàìjíríà?
A dẹ̀ ti pariwo pariwo.
Ọ̀rọ̀ Nàìjíríà ti wá di ìlà ìlú tó wá fẹ́ lọ sórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ogun ni, ẹ̀rù ni, àwọn tó ń gbé bẹ̀ gan ẹ̀rù ni, ẹ̀rù ni. Ká máa ṣènáwó, ká máa palẹ̀ mọ́ ìnáwó láago 5, aago 6 pé àwọn tètè ń lọlé.
Ẹ̀rí àwọn olóògbé tó sọ pé wọ́n náà ti ní pé tán bá jáde opó, táwọn ò bá fi lè rí òkú yẹn, àwọn sá lọ.
Bẹ́ẹ̀ni. Sá lọ ni.
Wọ́n nítorí ìbànújẹ́ ló máa jẹ́ pé ọmọ ẹni kú, ó sàjọmọ ẹni. Nígbà táwọn ọba wa rókù, wọ́n náà ti láwọn sá lọ.
Ìgbà wo la fẹ́ ṣe lè dá lórílẹ̀‐èdè Nàìjíríà? Olóò ṣé bí ìtàrí la tún gbọ́, mélòó mélòó ló ṣẹlẹ̀ tá a gbọ́? Àbí ká kàwé tá a ti ń gbọ́ sẹ́yìn ni? Ipa wo níjọba kú, kí níjọba ṣe? Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n fẹ́ lọ dìbò governorship ní state kan tí àwọn APC wọ́n fẹ́ jẹ́ tó yẹ pé àwọn náà rule government, wọ́n dẹ̀ fẹ́ win state yẹn, ẹ máa rí àwọn sójà tó ti máa deploy kó tó di jọ́ dìbò. Ẹ máa rí wá pé ogun fẹ́ ṣẹlẹ̀ ni.
Náà sọ́jà tó jẹ́ pé èèyàn ò tiẹ̀ ní ríru wọn rí rárá.
Ẹ máa rí sójà tó máa deploy sí state kan tó ní pé wọ́n fẹ́ dìbò ọjọ́ kan. Ẹ máa wà wọ́ndà wípé ṣé adẹ̀ láwọn sójà ń Dubai? Ìjẹ́ kí wá ló ń ṣẹlẹ̀ nípa àwọn tó ń jiyàn gbé?
Accra to the world.
Kí ló ń ṣẹlẹ̀ nípa àwọn tó ń jiyàn gbé ní gbogbo ìgbà? Wọ́n dà pé àti ẹ̀ ní security personnel kankan ní Nàìjíríà. Ó dàbí pé àwa ní kankan. Àwọn tó pa ẹni ẹlẹ́rìí ní ìsinsìnyí igbó, kí ni wọ́n gé níbẹ̀? Ìjọ kan ni mo ń wo TV nínú igbó kan tó wọ bọ́ọ̀sì GUO síbẹ̀. Wọ́n
Bẹ́ẹ̀ ok nínú igbó báyìí.
Wọ́n ti kó gbogbo wọn lọ, ọmọ kékeré kan tí wọ́n fi sílẹ̀, bóyá yẹ ni wọ́n mú lọ àti bàbá ẹ̀ ni ọmọ kékeré náà bá ń bẹ̀ tó ń sunkún. Wọ́n ti kó wọn lọ.
Tó jẹ́ ọmọ kékeré.
Ǹjẹ́ kí ló ń ṣẹlẹ̀? Mí ìwà tẹ́ bá dẹ̀ travel lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ mọ̀ láwọn sójà lẹ́gbẹ̀gbẹ̀ títí tẹ̀ kàn ń gba owó.
Wọ́n làwọn ṣe road block, àwọn checking point.
Checking point tó yẹ pé wọ́n dẹ̀ ń kó yẹn ní gbogbo, ó dẹ̀ ń ṣẹlẹ̀ lójoojúmọ́.
Wọ́n tiẹ̀ ní tábà rólè gan-an, ẹlòmíì gan gbàgbé bẹ́ẹ̀ ní tiẹ̀.
Ìgbà wo náà fẹ́ dẹ́kun eléyìí? Kí làwọn ìjọba wa ń ṣe lé lórí? Meanwhile, tí campaign bá dẹ̀ bẹ̀rẹ̀, wọn ò ní campaign nípa security. Bá a ṣe ń bú ìjọba àpapọ̀ náà là ń bú tàwọn ìjọba ìpínlẹ̀. Kí làwọn ìjọba ìpínlẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀
Torí ìwọ̀n bá tiẹ̀ lójú ìjọba àpapọ̀ lè tó.
Kí ni ìjọba ìpínlẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ security?
Ẹkún kálukú mójútó ìpínlẹ̀.
Ìgbà tí olóògbé gọ́nà Akérédolú, ìgbà tó ń bẹ̀rẹ̀ àwọn local security, kí ló dé tí àwọn state yòókù ò support wọn? Nígbà tó ń bẹ̀rẹ̀ àwọn Àmọ̀tẹ́kùn, kí ló dé tí state yòókù ò support wọn?
Àti ẹ̀mọ́ tó jẹ́ pé
Àwọn kan sọ pé àwọn tó kó sámọ̀tẹ́kùn, àwọn tí wọ́n ríṣẹ́ ṣe ni, àwọn tó gidi.
Kán tiẹ̀ jẹ́ kán máa ṣe ẹ tó ti.
Àwọn tó tún dámọ̀tẹ́kùn ní ìsìn. Meanwhile, ẹnìkan dẹ̀ sọ fún mi frankly.
Ẹni wọ́n láwọn tí ò ríṣẹ́ ṣe.
Ẹ àwọn tí ò ríṣẹ́ lọ́wọ́, àwọn tí kinní kan igbá kan, àwọn amúgbómú, ẹ tún ti bẹ̀rẹ̀. Mo ní ṣùgbọ́n ẹnìkan dẹ̀ kọ́ lèmi tó sọ fún mi pé ọkùnrin ń balẹ̀ tó ń bá rí Àmọ̀tẹ́kùn ju àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lọ.
Kódà ẹnìkan sọ pé ó pè òun ju kó wọn rí sójà lọ.
Mo wá wò pé téèyàn bá fi lè sọ pé ọkùnrin ń balẹ̀ tó ń bá rí Àmọ̀tẹ́kùn ju àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lọ, ìyẹn ni pé a ní ọlọ́pàá àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ó kálukú ṣe tó wù ni. Wọ́n á dẹ̀ máa sọ pé díẹ̀ nú àwọn ni ò da ẹ igbá kan àwo kan. If you see something, say something. Ṣé tí ó say something náà kọ́ náà ti padà nù ni?
Àbí.
Ìgbà wo ló tó fẹ́ dẹ́kun gbogbo ilé? Security orílẹ̀-èdè Nàìjíríà ti mẹ́hẹ̀. Gbogbo àwọn foreign investors wọ́n á máa sá kúrò nígbà tí ó bá sí ààbò mọ́. Kò sí ààbò, kò sí iná. Gbogbo àwọn foreigners tẹ̀lé invest ìlú, wọ́n á máa sá lọ. Àwa nìkan wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà lójoojúmọ́. Ọ̀nà owó ni kò fi ní wọ́n gbàgbọ́ pé gbogbo àwọn tó bá wá ṣe business ní orílẹ̀-èdè Nàìjíríà, ìgbà tó gbogbo bá wá sá lọ.
Tó bá ti pọ́n jẹ́lé ìgbélé ni.
Gbogbo àwọn Wọ́n bẹ àwọn òyìnbó tó wá ń ṣiṣẹ́ bẹ̀, wọ́n ń jí wọn gbé, wọ́n ń gbára sọ ìgbà wọn náà ní padà sílùú wọn.
Wọ́n jẹ́lé ìgbé lọ́la.
Tí gbogbo bá ṣe gbé, wọ́n á ṣàpadà sílùú tán ti wá.
Wọ́n á padà sí
Kí làwọn ìjọba wa ń ṣe? Ẹ lè jókòó wo ní ìsìnjọ́ kankan nípa àwọn ìjọba ń sọ̀rọ̀ nípa security. Ó wá dàbí pé wọ́n á fẹ̀mí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n fi ń ta kite, wọ́n fi ń ta tẹ́tẹ́. Meanwhile, àdẹ̀ dìde ká ronú wo àsí tight. Àwọn olóṣèlú náà là ń tẹ̀lé kiri, àwọn olóṣèlú náà là ń tẹ̀lé kiri.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Gómìnà state mélòó ló jáde tó sọ̀rọ̀ pa security? Ẹ jẹ́ bí alẹ́ rè o, gómìnà state mélòó ló jáde tó sọ̀rọ̀ pa security state yẹ ipe ibi táwọn bá ṣe dé ní plan àwọn níbi táwọn ń lọ ní láti dáàbò bo àwọn ọmọ ìlú? Gómìnà mélòó?
Àfikún ní ìwádìí ṣe
Ṣùgbọ́n tí kò bá dé, ẹ mú wá àwọn ní láti wá dìbò fún yín. Àwọn tẹ̀sí sọ àwọn náà tó jáde nígbà tí wọ́n ti gba báàgì rice àti ₦10,000.
Wọ́n ní búrẹ́dì àti mílò náà máa fẹ́ lò mí.
Ẹ wà máa pariwo tẹ̀lé tó jẹ́ pé ẹ̀ ń lànà fún láti máa tọ́jú ìyàwó àtàwọn ọmọ tiẹ̀. Mélòó náà àwọn governors wa ló ń sọ̀rọ̀ nípa security level lórílẹ̀‐èdè Nàìjíríà ní state tó wà? Kò sí. Báwo làwọn kidnappers, àwọn ajínigbé gbé wọ́n á ṣe lọ church, ilé Ọlọ́run, nígbà táwọn èèyàn jọ́sìn lọ́wọ́, wọ́n lè lọ pa àwọn èèyàn dànù, wọ́n pa ìyá, pa ọmọ, wọ́n pa àwọn èèyàn dànù.
Ọkàn wọn sì balẹ̀ láti pa everybody. Wọ́n mọ̀ pé Jésù ò ní dá sí, kò sí tó fẹ́ Jésù ẹ̀ ṣe.
Ló mo dẹ̀ wo ní church yẹn bá mi ìdẹ́lẹ̀ wo fídíò mọ̀, ẹ̀jẹ̀ àwọn èèyàn lẹ̀lẹ̀. Àwọn ọmọ tọ́jà kù ní Sunday school, nígbà tó ń close pé káwọn lọ bá wọn bu wọn ní church, wọ́n dẹ̀ bá kú pàdé. Àdẹ̀lá níjọba, àdẹ̀sọ́pá níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ìjọba wa lélẹ́yìn ni? Gbogbo àwọn governors àfi kankan gbádà sọ́rùn.
Ẹwẹ́ bí àwọn ọkùnrin awakọ̀ tán rókù ẹ̀yẹn, wọ́n ní bínú àwọn ṣe dùn lẹ́gbẹ̀ẹ́ kan, nínú àwọn bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nínú àwọn dùn pé àwọn ti ẹ̀rú kù tí ò ní jẹ́ pé lọ́jọ́ iwájú
wọ́n á máa fi bú àwọn.
Ìgbà míì gan ẹlòmíà máa rò pé bóyá kò tí kú, bóyá máa tó dé, bóyá máa tó dé. Ìyẹn lásán ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn fún yẹn.
Ó lè pààyàn, ó lè jẹ́ kí BP gan lọ sókè.
Ṣùgbọ́n tó bá mọ̀ pé bàbá ti kú, ṣe wọ́n sọ pé bàbá ti kú nìyẹn náà fi ní inú àwọn dùn lẹ́gbẹ̀ẹ́ kan wípé àwọn ti ẹ̀rọ kù, ṣùgbọ́n ìbànújẹ́ ló tún jẹ́ fáwọn pé òkú ẹ̀ làwọn tó rí. Níjọ́ làwọn fẹ́ bọ́ ń bẹ̀ lọ́wọ́ ìjọba, ibi tá à ń lọ nìyẹn gbogbo ẹ̀yìn wa.
Ẹ wo Meeting tí Ọọ̀ni Ifẹ̀ àtàwọn leaders àti gbogbo wọn ṣe ní bíi some weeks ago àti ààrẹ Gani Fáwẹ́hìnmí tí wọ́n pe Olóyè Sunday Igboho nínú meeting. Láti ìgbà tó ti ṣe meeting yẹn lótú títí dòní, gómìnà state mélòó ló sọ̀rọ̀ pa security? Láfta meeting táwọn lọ́balọ́ba ti ṣe ń gbà yẹn, gómìnà state mélòó ló sọ̀rọ̀ nípa security, nípa ààbò àwọn aráàlú? Ìyẹn ti jẹ́ ká mọ̀ wípé àwọn leader wa gan ló ń ṣàkóbá fún wa.
Àwọn leaders wa tá à ń wò, àwọn náà ń ṣàkóbá fún wa. But táwọn bá ń lọ sí any program, wọ́n á kó fún security lọ bẹ̀ lọ guide wọn.
Kódà Tí ò sí nǹkan kan tó àwọn náà mọ̀ pé ìlú àgọ́.
Wọ́n á kó fún security lọ bẹ̀ láti lọ guide wọn. Meanwhile, àwọn tó ń dìbò fẹ́ yìí, wọ́n ń ṣekú pa wọn lójoojúmọ́. Ìgbà tó ń ṣe remembrance day fáwọn ológun ní January, a sọ̀rọ̀ lórí program, inú mi lẹ́nu pé ẹnìkan tó kọ̀ wọlé tó confirm ẹ̀. Nígbà tí olórí orílẹ̀-èdè gan débẹ̀, ẹ̀rù gan tún ba olórí orílẹ̀-èdè. Ìyẹn ti ṣó ìpè ìlú táwọn gan ń gbé gan scam ni.
Lẹ́yìn tó jẹ́ pé òun ni number one citizen.
Olórí orílẹ̀-èdè débẹ̀, wọ́n ń ka anthem, inú fún àyàfún ni president fi dúró níbẹ̀. President yẹ kó dúró màtá ń ka anthem, president wọn wò lọ́tún lọ́sì, ó wo wájú àtẹ̀yìn. Odidi ààrẹ orílẹ̀-èdè, kí wọ́n ní ìtumọ̀ pé à ń gbénú ìlú nígbà tẹ́lú bá ti ń ba president pẹ̀lú gbogbo security tó kó dání?
Torí àmọ̀ kí bọ́ǹbù lè dún àti any time.
Ah, so àwa táwa kí tí àwa kó security dájú pé Ọlọ́run ní security tàwa, kí wá ní ká wá ṣe báyìí? Báwo governors bá ń lọ wedding lásán, ó ní security tó kó dání.
Wow, convoy yóò lọ rẹpẹtẹ ni.
Ẹ bá wípé tán sí tẹ bá rí security tó kó lọ síbẹ̀, mo wá wò pé so àwọn governors ti ẹ̀ mọ̀ wípé kò sí ààbò nílùú, kí wá lè wá ń ṣe? Ṣé bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ fi lọ́dún 4 yìí tán ni tẹ́lómi ò tún débẹ̀? Ẹ tún wá sọ àwọn aráàlú di scam. Ẹ ti òótọ́ ni ẹ scam àwọn aráàlú pé ìtọ́mọ náà ní ká pínwó fún wọn, ká gbé fún wọn. Tó bá dẹ̀ ti dijọ́ dìbò, ẹ máa deploy sójà lọ síbẹ̀ torí pé ẹ fẹ́ win ní seat. Seat tẹ wá ń win, kí lè wá fi ń ṣe fáráàlú? Ojoojúmọ́ ni ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti tán jí tán sunkún. Ọkàn ẹlòmíì ò balẹ̀, àti travel ẹlòmíì gan ogun ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ àti lọ sórí oko láti lọ ṣiṣẹ́ wọn gan ogun ni.
Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ yín lọ́wọ́ kan, kẹ́ jẹ́ kí a jọ sọ, ẹ jẹ́ á mọ èrò ọkàn yín. Bí a ṣe gbọ́ òun náà la ṣe gbé wá fún yín pé òkú ọkùnrin yẹn, bí wọ́n ṣe rí nìyẹn o. Arákùnrin yẹn ni dráìvà tó wa àwọn akẹ́kọ̀ọ́ tá a gbọ́ pé wọ́n jí gbé ní. Ǹjẹ́ kí ni nǹkan tẹ́ ẹ ní sọ lórí ọ̀rọ̀ jákujàku tí ọ̀rọ̀ ètò ààbò ń ṣe? Lóòótọ́ kò ní pẹ́ dáa, ó máa tó dáa, gbogbo ẹ̀ máa dáa láìpẹ́, nǹkan tá a gbọ́ náà nìyẹn. Ṣùgbọ́n ó dàbí pé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí,
Ìwádìí náà ń ṣe.
Ìwádìí. Mo rí táyé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan pé ibi tí mo parí ọ̀rọ̀ yẹn sí, ẹni bẹ́ẹ̀ lẹ́yìn ó ti gbé.
Ibẹ̀ nínú ti bí mi.
Torí pé ìwádìí ń lọ lọ́wọ́ náà ni.
Ìwádìí ń lọ lọ́wọ́, wọ́n ṣe ń parí ọ̀rọ̀ nìyẹn, ìwádìí ń lọ lọ́wọ́.
A ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ara lé. Ẹ mọ̀ pé tá a bá gbé ọ̀rọ̀ wá, jíjọ sọ òun náà ni àjọ máa ń sọ. Adẹ̀kùn nǹkan tá a bá dìjọ wò, gígùn ló máa ń gún. Ọ̀rọ̀ sùnùkùn ní ojú sùnùkùn láfijọ́ máa wò ó. +233 578 482 980. Ayé bọ̀bọ̀, ẹ sọ̀rọ̀ kan.
Mo ní ọ̀sẹ̀ tó kọjá nínú ètò tá a ṣe, nínú inú ìròyìn tẹ́ ẹ kà, torí màá tẹ́ ẹ parí ìwádìí náà fi parí ẹ̀, ìwádìí ń lọ lọ́wọ́.
Ìwádìí náà ni.
Nígbà regime President Goodluck Jonathan, èèyàn 276 náà kó ní Chibok, ìwádìí lọ lọ́wọ́ náà ní tì náà.
Ìwádìí náà ni.
Ẹ jẹ́ tó lápá bẹ́ẹ̀.
Hello ma.
Ẹ káàsán, ẹ kú sinmi àná.
Mọ́mí wa.
Ẹ dẹ̀ kú oríire àná, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láàyè o. Ẹ jèrè ara yín, ẹ jèrè àwọn ọmọ o. Ọlọ́run á dá gbogbo wa síbọ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ láàárọ̀ ìgbàna ní bẹ́ẹ̀ yín. Adúpẹ́ fọ́lọ́run ló wàá wò wá pọ̀.
Ẹ ṣé mọ́mí.
Lórí ètò tẹ gbé sílẹ̀, ayébọ̀bọ̀, ẹ káàsán, adúpẹ́.
Ẹ ṣeun.
Ayébọ̀bọ̀ ti sọ púpọ̀ náà ọ̀rọ̀. Ẹ̀yin náà mọ̀ pé bílùú yẹn ṣe rí. Fásìn lọ ní wọn ní finish wọn ni àbá àwọn èèyàn wọn ni síta wà definitely. Báwo ló ṣe release àwọn ọmọ wọn, release driver wọn ni driver ò ní kú nítorí pé kò ń ṣe ọmọ olówó, kò ń ṣe ọmọ ìjọba. Ẹ wọ́n wípé tó kú àná ìbọn tó jẹ́ service ẹ lọ because ara wọn ni wọ́n, gbogbo wọn ló kún bẹ̀. Ṣùgbọ́n èèyàn tí ò bá ti jẹ́ pé wọ́n ò mọ̀, kò jẹ́ nǹkan kan. Olúkálùkù dẹ̀ jẹ́ nǹkan nínú ilé ẹ̀. Àwọn kọ́ ló ń bọ̀yàn, wọn ò fẹ́ kí ẹ̀.
Wọn kí ẹ̀. Báwo náà ṣe máa encourage gbogbo wa tá a wà l'abroad láti wá sílé? Ẹni tó ń wá sí abroad kan, wọ́n ń pàdánù. Ká máa sọ àwọn tó ń gbélé. Ìwúrò wo ló ń fún wa? Ilé tí gbogbo wa dàgbà sí, tó bí wa sí, ó di ẹ̀rù jẹ̀jẹ̀ fún gbogbo wa. Many of them náà tó jẹ́ pé tó bá announce pé ó jówó ṣe gbogbo ẹ̀, ẹ̀ẹ́dú ni àbí ẹ̀dú, kí lẹ gbọ́ nípa ẹ̀ mọ̀ dèní? Kò sí nǹkan kan tá a gbọ́ mọ́. Di Méjì Bankole náà, kí lẹ gbọ́? Kò sí nǹkan kan náà. Sarumi náà, kí lẹ gbọ́? Kò sí nǹkan kan mọ́. Ọkọ̀ máa bẹ̀rẹ̀ náà ní mọ̀bí tán máa end ẹ̀ sí. Wọn kí ẹ̀ nípa àwa èèyàn inú Nàìjíríà, àwọn ara wọn ni. Táwọn bá ṣàtijọ́ gbogbo yòókù, wàhálà wa ni. Ṣẹ́rí tí àwa èèyàn inú ẹ̀ gangan tá a bá gbọ́n, àlè gbọ́ mọ́. Kọ́ bẹ̀rẹ̀ òṣì election wọn, táwọn èèyàn ò bá bọ́ ta. Ẹni tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn kó gbà. Àwọn tax wa lọ ná fún wa, but kọ́ má turn up.
Ṣùgbọ́n àwọn èèyàn ṣe bẹ́ẹ̀.
But àwọn èèyàn ò ní gbọ́.
Wọn ò ní gbọ́ o.
Wọn ò ní gbọ́.
Wọn ò ní gbọ́ o.
Wọn ò ní gbọ́. Ọmọ wa ni, ẹjọ́ ó ṣe, ẹjọ́ ó ṣe. Nígbà táwa ti wà ń lu ìrẹ́ àti ṣẹ́wó ní one to one rè. Owó ìtàn ṣẹ́wó sìn.
One to one.
Yes, ní 1988, 89, 1 to 1 là ń ṣẹ́wó. Ẹ wò ó sìn, 2016, wọ́n tẹ̀ ìṣòwò ní 600 and something. Ẹni tó mẹ́ta kan ó fẹ́ wọ 2,500. Ẹ wòran, báwo ni nǹkan ṣe fẹ́ rọgbọ? Àwọn ọlọ́jà dẹ̀lé, àwọn ọlọ́jà dẹ̀rẹ̀, wọn ò ní release ọjà wọn down. Wọ́n máa jẹ́ kó àìní kò sí bó ṣe lè lọ́ọ̀lẹ̀. Wọ́n wá ní Tinubu ní kó reduce cement. Ṣé òun ló kówó fún wọn tó fi ń tajà wọn tó fi máa reduce ẹ̀ bẹ́ẹ̀? Yes, Aláàjì, nǹkan téèyàn bá rà ló máa tà. Nǹkan ti wọ́ láti ilẹ̀ wá, wọ́n ti bàjẹ́, wọ́n ti bàjẹ́ púpọ̀, wọ́n ti bàjẹ́ gan bọ́. Gbogbo ẹ̀ jùlọ, kọ́ náà wọn bá kó ṣàánú àwọn tó wà ń lé ni, kó dẹ̀ ṣàánú àwa náà tá a fẹ́ wálé. Kọ́ náà ń ṣàánú èèyàn ni.
Gbogbo ẹ ti dàrú.
Kọ́ náà ń ṣàánú èèyàn ni.
Gbogbo ẹ ti dàrú.
Ó ti dàrú pátápátá. Tá a bá gbèlú onílùú, à ní bóyá bó ṣe ń rí nìyẹn. A gbèlú onílùú, a rí bí gbogbo nǹkan ṣe rí. Ṣe bíbí kan lẹ ṣẹ̀ṣẹ̀ dé yẹn, ẹ̀yin náà rí bí gbogbo ibẹ̀ ṣe rí nà.
Ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀ sí.
Àní wọ́n lè ṣe bẹ́ẹ̀. Ìlú tó bí wá sí, in the 60s it's not like this, in the 70s it wasn't like that, 80s gan kò rí bẹ́ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ń bàjẹ́ láti 90 late upward ni. But tó bá fẹ́ ṣe, wọ́n lè ṣe é, kò ṣe pé wọ́n ò lè ṣe é.
Bí 1999 yẹn ló ti wá pú ọ̀gán.
Yes, even before 99 ló ti bàjẹ́, but láti 99 yẹn ó wá tẹ̀ ti dájú rú àti ṣe. Ó dọwọ́ Ọlọ́wọ́n Ọba. Ọlọ́wọ́n Ọba ló lè bá wa tún ṣe. Àdúrà wa ló yìí ń gbà ní Nàìjíríà. Ọlọ́run nífẹ̀ẹ́ wa gan nílùú yẹn, Ọlọ́run nífẹ̀ẹ́ wa gan. So gbogbo ẹ̀, ọwọ́ Ọlọ́run Ọba náà la máa fi sí.
Ẹ ṣeun.
Ọwọ́ Ọlọ́run ní, Ọlọ́run Ọba náà lọ́ba tó ń wọ ẹ̀dá ló lè bá wa tún nǹkan ṣe torí
Torí ìjínigbé ìjínigbé yẹn pọ̀ jù.
Alhaji, is too much, it's too much. Kí ló dé? Àwọn innocent people, àwọn innocent people, wọ́n ṣe máa lọ bá wọn? Wọ́n mọ̀ pé àwọn ò lè débẹ̀. Wọ́n dẹ̀ sọ ní Tinubu ló ní káwọn máa gbé ìbọn, òun ló encourage àwọn. Well, aláwọ̀ àlámọ̀, ojú Ọlọ́run Ọba ló tó. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jù ló dọ̀wọ́ wọn ṣá. Kọ́ rántí ìjọ kan tó máa kú tọ̀ ní dìde mọ́, kọ́ rántí ọjọ́ náà. Well, Ọlọ́run á túbọ̀ fún wa ṣe.
Àmín.
Ẹ ṣeun, Aláàjì. Ẹ kú ètò, ẹ ṣeun, ẹ ṣe.
Ẹ ṣeun.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti kàn. Ká polówó ọjà. Ká jẹ́.
Hello.
Ẹ̀dọ́ sà, ẹ káàsán sà.
Mr. Ṣenkọ́ yìí.
Bẹ́ẹ̀ni sà, ẹ káàsán sà.
A ti dá òun yín mọ̀.
Ẹ rárá sà.
Adẹ̀sọ́ ọdún àná sà.
Ẹ màmá ṣeun.
Ẹ̀mí yá gùn fún wa sà.
Àmì Ọlọ́run.
Àmì o, ẹ ṣeun Mr. Ṣeun.
Ẹ níbà wọ ṣe àárẹ̀ o.
Àmì o.
Ọdún tó ń bọ̀, apá iná yá.
Àmì, àmì, àmì. Ìta àmàgbọ́ nìyẹn o lórí ọ̀rọ̀ dráìfà tí wọ́n pa tán rògbò ẹ̀ padà ní ugbó. Kí la fẹ́ ṣe báyìí?
Jẹ́rí ẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀ mọ̀ pé kìí ti kọ́kọ́ sọ fún yín tẹ́lẹ̀ pé ní security nílùú yìí. Kọ́dà àwọn Àmọ̀tẹ́kùn síta fún wa gan ó bè ju àwọn ọlọ́pàá dára ní security. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀, ìjọba ò lè sọ pé àwọn ò mọ̀ sí. Ìjọba wọn ò lè sọ pé àwọn ò mọ̀ sí. Ẹ wò ó nà, ẹ jẹ́ ká ti dídà wò, ẹ wò ó gbà yé ológun. Èèyàn mélòó lẹ gbọ́ pọ́ kidnap nígbà ayé ológun? Èèyàn mélòó lọ kidnap? So àtìgbà tíjọba alágbádá ti bẹ̀rẹ̀ náà ní gbogbo ẹ̀. Àtàwọn òkè ìgbà tíjọba alágbádá bẹ̀rẹ̀ látòrí Ọbásanjọ́, ẹjọ́ Ọbásanjọ́ kan ìgbà tó wà bẹ́ẹ̀ gan, èèyàn mélòó lọ kidnap? Ẹ jẹ́ ká tún ti bẹ̀rẹ̀ wò, èèyàn mélòó lọ kidnap? Èèyàn mélòó lọ kidnap? Ẹ so yẹ mọ gbogbo kíní tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ìjọba rẹ̀ sọ fún àwọn ò mọ̀ sí, wọ́n mọ̀ sí. Òkú bàbá yẹn tán rí yẹn gan náà gan, wọ́n kàn fi bí pé kán fi rúyàn lójú, kọ́ lè sọ fún àwọn ṣiṣẹ́ ọmọ kankan. Báwo náà ṣe rí òkú bàbá yẹn táwọn ò ṣe rí àwọn ọmọ tó kù? Báwo náà ṣe rí òkú bàbá yẹn táwọn ò ṣe rí àwọn ọmọ tó kù? Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, bàbá náà pa mi, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
Security ara bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Nísìnyí gbogbo àwọn state kan spy Àmọ̀tẹ́kùn, àwọn state kan ò spy Àmọ̀tẹ́kùn. Why tán fi spy Àmọ̀tẹ́kùn? Àwọn state tí ò spy ẹ̀, why tán fi spy wọn? Why tí wọ́n fi spy wọn? Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Then aláàní OPC before, ìgbà tó OPC ṣẹ̀ṣẹ̀ jáde, ìgbà tó OPC ṣẹ̀ṣẹ̀ jáde, ẹ máa rí pé OPC ṣiṣẹ́ gan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
OPC rán gan, wọ́n ṣiṣẹ́ gidi. Ṣé látìgbà tí wọ́n ti dé Gani Adams tó ti lọ sí Àbújá, tó ti padà dé, tó ti join politician, àtìgbà yẹn ló OPC ti dàrú. Tọ́ba máa fẹ́ ẹ láwọn ọmọ jàgídíjà kan ló wà ní OPC, àwọn náà ní OPC ni. Irọ́ ni o, irọ́ ni o. Ìgbà tó dáa ti lọ sí Àbújá tó ti padà dé, tó ti join politician, gbogbo ẹ̀ dojú rú. Irú ẹ̀ ní Mr. Sunday Igboho sọ nípa ọ̀rọ̀ ààbò. Ẹ máa rí pé ìgbà tí Mr. Sunday Igboho jáde, kò béèrè owó lọ́wọ́ politician, kò béèrè owó lọ́wọ́ state kan, kò béèrè owó lọ́wọ́ government. Ó kọ̀ bọ́ sáàrin àárín igbó, ó padà sí àwọn Fúlàní ẹ̀ jáde. Ẹ jọ má bínú sà, kí ló dé tí Gani Adams ò ṣerú ẹ̀? Kí ló dé tí ò ṣerú ẹ̀? Wọ́n mọ̀ ọ̀nà jọ wà, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. That is why tó yẹ pé tó bá wọ́n Mr. Sunday Igboho sì wà lára irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò ní ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀.
Tó bá tẹ̀ wá padà ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Tó bá àtúntò sọ pé mistake wá ṣẹlẹ̀, Mr. Sunday Igboho wá wá wọn jáde, wọ́n á wá wọn jáde, wọ́n á wá wọn jáde. But ní ìsìn tí Mr. Sunday Igboho ti dé yìí, tán lọ pè wọ́n, wọ́n ṣe meeting. Ẹjọ́ àdìgẹ́ tó ti ṣe meeting, kí ni àbábọ̀ meeting wọn tó ti ṣe látijọ́ yìí lórí àwọn gómìnà? Kí ni àbábọ̀ meeting wọn? Àwọn lọ́balọ́ba gan tán lọ́ forí bò wọ́n ti gbogbo ẹ̀. Kí ni àbábọ̀ meeting wọn? Kí ló sọ lé lórí látijọ́ yìí? Kí ló sọ lé lórí? Meanwhile, Mr. Sunday ò ṣe nítorí kíni, kò ṣe nítorí owó, because ẹni ẹlẹ́ni ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó ti lówó ẹ̀, kí ló tún wá? Ó lówó, ó lọ́mọ, ó ní gbogbo nǹkan. Kò sí nǹkan tí gómìnà fẹ́ jẹ, kò sí nǹkan tí president ní tí ò ní. So tí wọ́n dákẹ́ sọ pé wà ní àbíyì àbípò bọ̀, ẹni yìí ó sọ wípé àwọn aráàlú òun, àwọn èèyàn òun ló pa, kò dẹ̀ possible. Ẹ jẹ́ ká jọ, because Mr. Sunday ti rí wọn tán náà, ó rí wọn tán, ó ti sọ.
Ó rí wọn tán.
Bẹ́ẹ̀ ni mo sọ fún bàbá, àwa youth, àwọn youth tó dẹ̀ wà tí má parọ́ fún bàbá sẹ́rí youth Nàìjíríà wọ́n yọ̀ lẹ́nu o.
Buhari náà sọ bẹ́ẹ̀, Buhari sọ bẹ́ẹ̀ gbà kan báyìí.
Youth Nàìjíríà jà ọ́, bẹ́ẹ̀ ni mo sọ, youth Nàìjíríà wọ́n jà ọ́ lẹ́gidi. Ibi tá a ti fẹ́ bá wọn, ibi tá a bá wọn, níbi tó ti ń náwó, tó ti ṣe fàájì, tó ti ń gbọ́mọ, ìbẹ̀lẹ̀ sí máa bá wọn. Bẹ́ẹ̀ ni òun làwọn ọba tó wà ń sìn. Irú àwọn ọba tó wà ń sìn, irú wọn lẹ máa rí club. Ìlú ń dàrú, àwọn lọ ń jókòó sí club, wọn lọ ń ṣayé. Jọba nìyẹn. Ẹwọn ọba nìyẹn, àwọn ọba tó ti darapọ̀ mọ́ lóṣèlú, ọba tó máa ní kọ́ dìde kọ́ jókòó, sáwọn ọba nìyẹn.
Nígbà tí Ọbásanjọ́ sọ bẹ́ẹ̀ tí wọ́n gbà ẹ gbogbo àwọn wọn fún Ọbásanjọ́ lẹ́kọ̀ọ́ tó ṣe fáwọn orí adé òda kìíní kan ti lọ. Ṣé Ọbásanjọ́ rí wọn tán ni? Ṣé Ọbásanjọ́ ṣó lè sọ fún ẹ, ó lè sọ fún ọba Ọ̀yọ́ tó kún gbà ẹ, ṣó lè sọ fún pé kó dìde kó jókòó ni?
Ó túmọ̀ sí pé Ọbásanjọ́ ti rí wọn tán. Ẹ dìde, ẹ jókòó.
Ó ẹ dìde jókòó, ó ti rí wọn tán náà. Ó ti mọ̀ pé àwọn ọba eléyìí, àwọn ọba ti di ẹ̀.
Ẹ dìde.
Àwọn ọba gbowó kó lọ jókòó síbẹ̀.
Wọ́n dẹ̀ dìde gírírí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rù ti ẹ̀ bà mí pé àbí mò ń wo fíìmù Mo rò bá bí mò ń wo fíìmù ló ti ẹ̀jọ́ lójú mi.
Wọ́n jókòó, wọ́n dẹ̀ jókòó padà. Ẹ̀yin náà ti rí. So a ní security ilé àbáta rẹ̀ ti jẹ́ yóò tún yẹ ká para wa pọ̀, ká ṣe kí ni, ká bọ́ sí gbòòrò, ká jà sí àwọn ìjọba àbá fún wa ní security, ká àkókò fún wa àtó security ara wa bọ̀. Irọ́, ibi táwọn kan ti ń ṣe meeting lé lórí, àwọn kan ti lọ bá pọ̀dé ta láàrin àwọn yúùtù náà nìyẹn. Wọ́n ti ṣe meeting pé kí ní dàda, àwọn kan ti lọ bá Bọ̀dé ta. Bẹ́ẹ̀ni, irú àwọn tó dẹ̀ ń bá Bọ̀dé ta yẹn gọ́gọ́gọ́, àwọn gọ́gọ́ ló máa gbárùkù mọ́ kinní yẹn jù. Ẹ máa rò pé yes, àwọn gọ́gọ́ ló fẹ́ ṣiṣẹ́, àwọn gọ́gọ́ ní kinní yẹn ká lára. Irọ́ ni o. Tábà wádìí wọn lọ wádìí wọn bọ̀, àwọn gọ́gọ́ lálábọ̀dé dẹ̀, àwọn gọ́gọ́ lálábọ̀dé dẹ̀. So it's better ká gbéjọba, ká gbé padà báyìí ológun ọ̀ ká kún sáyà àwọn security tí gbogbo state kan ní security ara ẹ̀. So wọ́n sáyà àwọn Àmọ̀tẹ́kùn.
Àti ẹ̀wà mọ tó ṣòro nù kínní gan-an, kò sí tó ṣòro nù àwọn kínní yìí.
Àwọn Àmọ̀tẹ́kùn kan tó bá jẹ́ máa fáì bàbá, àwọn Àmọ̀tẹ́kùn security, àwọn Àmọ̀tẹ́kùn tó bá jẹ́ máa fáì náà, ó má jẹ́ tó máa fáì ẹ̀ ní fáì pé wọ́n máa dúró de owó ìjọba tí ìjọba máa sanwó fáwọn káwọn tó lọ ṣiṣẹ́, because tó bá ń dúró de yẹn, wọ́n tún máa gbà bọ̀dẹ̀, wọ́n tún máa gba àbọ̀dẹ̀. Bẹ́ẹ̀ mo sọ pé irú ẹ̀ ní Gani Adams ń dúró sí, irú ẹ̀ ní Gani Adams ń dúró dè. Ẹ̀rọ tó bá gbọ́ fún Gani Adams lẹ́nu, á ṣiṣẹ́.
Á ṣiṣẹ́.
Kò ní ṣiṣẹ́, ó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe.
Pé so wọ́n á ṣiṣẹ́ tó bá gbowó fún wọn.
Wọ́n bá gbowó fún Gani Adams lẹ́nu, ẹ máa rí sẹ́rí gbogbo àwọn kidnapper, wọ́n ṣe kíní kan, wọ́n ṣe dákan yẹn, ẹ máa rí kó tún máa lọlẹ̀. Tọ́ba ti ṣe mísọ̀ tán ti gbowó fún mọ́, ẹ tún máa rí pé kidnapper máa fi jáde. Ọmọ nǹkan tó ń ṣe, because campus kan náà ní ọjọ́ wà. Táǹtọ̀ gbowó fún yẹn, á ti sọ pé ẹ má ṣiṣẹ́ ṣe táǹ báyìí, èmi fẹ́ jáde síta o, àwọn ọmọ mi ti wà ń ta o. Wọn ò ní kidnap ẹ nígbà wo kidnap kankan níbo wọn láwọn fi ṣiṣẹ́ gan kìnnì kan kìnnì kan gbàtọ́ ti gbowó. Tọ́ọ̀ bá fún wọn lówó, tọ́ọ̀ fún wọn lówó, tọ́ọ̀ tún rí ìtọ́jà jẹ, wàá tún dá síta. Ẹni bá bá kidnap mi báyìí, kidnap náà, àwọn àrọ́wọ́ fi sí, kí ló ṣẹlẹ̀? Àràwọ̀ aláwọ̀ kí ni ìgbà tó òrówó gbà tọ́ba máa sọ wá níjọba fáwọn ológun owó tàwọn àwọn fẹ́ máa fi ṣe security, ṣé tàwọn àwọn fẹ́ máa fi ra gbá ni, owó tàwọn àwọn fẹ́ máa fi ṣoògùn sára ni, kíní kan tí ìjọba fún wa lówó. Ọ̀tá bá ń dúró de ìjọba kí ìjọba máa fún wa ní nǹkan ká tó lè ṣe kíni, ká tó lè ṣe nǹkan tó yẹ káwọn àkókò fún wa ká ṣe, a máa pẹ́ lẹ́sẹ̀.
Ó ti yé mi.
Wàhálà a máa pẹ́ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún sà.
Ó ti yé mi.
So ẹ jẹ́ ká àkọ́kọ́ fún ara wa, ká dárúkù síra wa, ká ṣì jáde fúnra wa, ká ṣe because gbogbo kíní yìí náà, ìjọba èyí tó ń ṣe ìjọba, mo bẹ̀rẹ̀ sọ pé díẹ̀ ló wà lọ́wọ́ ìjọba, púpọ̀ bẹ̀ ọwọ́ àrà ló wà.
Bẹ́ẹ̀ni.
Because àwọn akọ́kọ́ fún ara wa, ààrò wa, àjókòó ká rò ó pé kí ni lẹ́sìn, kí ló kù tó ló yẹ ká ṣe, àjókòó ká rò irú Sunday Igboho nìyẹn. Tá a bá gbárùkù tì wọ́n, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ máa lọlẹ̀. But irọ́, àwọn alábọ̀dé ti tò. Ẹ wo bàbá, ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ẹ̀tẹ̀ gbé wá sórí ètò ẹ̀gọ́ tí bá ti gbọ́, inú wọn máa bí, èmi ò bá wà gbọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, inú wọn máa bí mi gan, inú wọn máa bí mi gan, inú wọn máa bí mi gan, wàhálà inú wọn máa bí mi gan.
Ẹ ṣé gan ni, Mr.
Bóyá ká padà láyé ológun ni, ká padà láyé ológun. Ọ̀rọ̀ ẹ̀ sà.
Ẹ ṣé gan ni, Mr. Seun.
Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Mo rí pẹ́yìn àti Mr. Seun, èrò ọkàn yẹn ọ̀nà ni mo bí àwọn nù gan tó a bá tiẹ̀ ti ń gbọ́ tá ń sọ̀rọ̀ ìjọba.
Nígbà tẹ́ ní olóòtú tẹ́ náà ka, wọ́n ń ṣèwádìí lọ́wọ́.
Ah, ní nǹkan.
Wọ́n ń ṣèwádìí inú ìròyìn tẹ́ ká, wọ́n ń ṣèwádìí.
Ayé gbogbo.
Látàyè Goodluck Jonathan, wọ́n ń ṣèwádìí àwọn
Láyé Buhari.
Buhari.
Ìwádìí náà ni.
Àwọn tó gbọ́ ní Katsina, 300 students.
Ó dà.
Wọ́n ń ṣèwádìí lọ́wọ́.
Ó dà, ayé gbẹ̀gbẹ̀ dàkú, ṣé tí n bá rí lóru nǹkan máa kà ní.
Ìwádìí lọ lọ́wọ́. Òun náà fi ń tún àwọn yẹn jẹ́. Ìwádìí lọ lọ́wọ́, ìwádìí lọ lọ́wọ́.
Ṣe ráwọn
Àwọn state governors, kí lẹ ṣe? Youth mélòó lẹ ti empower ní 4 years ẹ wà ní government? Youth mélòó ni àwọn gómìnà ti empower?
Ṣe ráwọn ìjọba yẹn, amúnijárun ni wọn, amúnibú ni, because kókó tí wọ́n jẹ́jọba fún kò yé wa. Ká máa gbọ́ pé wọ́n ń jiyàn gbé nínú ìlú, ìjọba dẹ̀ wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò lágbára tó.
Tó jọba ó wá ń jí àwọn èèyàn gbé, ìjọba ò lè rí nǹkan tó fẹ́ ṣe sí i. Ẹ já fẹ́ nìkan láàyè sí i torí àsìkò wa, èèyàn kan péré la máa fún láàyè sí i.
Lọ́rọ̀ tí mo sọ, youth mélòó lẹ ti empower? Ṣùgbọ́n tí election bá ń bọ̀, ẹ mọ ibi táwọn youth wà tẹ́lọ̀ mọ́ awolé wọn lọ́wọ́ kí wọ́n máa pariwo tẹ̀lé yín lẹ́yìn. Mélòó lẹ ti empower nínú wọn?
Kódà wọn àtó ń lo tọ́ọ̀gì nínú youth náà.
Bẹ́ẹ̀ ni. State mélòó lẹ ti empower youth? Ẹ ti dáṣẹ́ ọwọ́ sílẹ̀ fún wọn mélòó?
Pé ẹ̀yin youth o, fún ìgbìyànjú yín lásìkò bàtà ṣe campaign o.
Mélòó? Ó máa ń bínú nígbà tí mo ti bá ra àwọn gómìnà tó ń kọ́ ká pé wọ́n gbọ́ kàdá rẹ̀ fáwọn èèyàn. Kí ni ká fọ̀kadà ṣe?
Ọ̀kadà tí ó tún padà kan wọn lẹ́sẹ̀.
Kí ni ká fọ̀kadà ṣe? Ọ̀kadà tó tún náà padà lọ sáré. Iṣẹ́ mélòó lẹ ti dá kalẹ̀?
Àní ẹnìkan ní ọ̀rọ̀ yẹn ò yàtọ̀ sí ọ̀rọ̀ ẹni tó fẹ́ kọ̀yàwó ẹ̀ sílẹ̀ tó wà lọ sílé ọtí fún.
Fún.
Ó ti tètè rí nǹkan tó máa fi ka ẹ̀sùn sí lẹ́sẹ̀ pé ọ̀lẹ́ tó bá fẹ́ kọ́ obìnrin tó bá fẹ́ kọ́ ọ̀lẹ́ báyìí, wọ́n á kọ̀ pé ìyá Tọ́lá, ìyá Tọ́lá, wọ́n fẹ́ dán lóko. Àṣebí wà tó fẹ́ ràn ní àjò àrèmábọ̀ ni mo fẹ́ bọ́ sílé ọtí tó tóbi, màá mọ̀ pé wọ́n náà ṣe business. Ìyẹn náà bá fẹ́ jẹ méjèèjì kúnlẹ̀ wọ̀ á dáàdì Tọ́lá, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní kò ní tọ́jọ́, kò ní tóṣù, ilé ọtí tán sí fún náà ni ó padà fa ìjà wọn. Ó bí òde ní mọ̀pẹ́ wọ́n fẹ́ dọ́gbọ́n kọ́ sílẹ̀, òun ló fà á tí wọ́n fi dọ́gbọ́n sí sílé ọtí fún òun. Tó +233 578 482 980, +233 578 482 980. Ẹ já fún ẹnìkan láàyè sí kó tó di pé a máa gbéra pé a máa lọ sílé, ká tó tó lọ máa gbáradì ní abala kejì ètò. Àwọn ètò tèmi náà, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ó máa tẹ̀léra wọn ni o, kò ní í jìnnà síra wọn rárá rárá rárá, ó máa tẹ̀léra wọn ni, ó máa tẹ̀léra wọn. A ti gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pọ̀ yẹ̀wò, a dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n tá a wò ni pé kò sí bí a ṣe fẹ́ ṣe tá a ní mẹ́nuba ọ̀rọ̀ Nàìjíríà. Àwọn èèyàn ló ń gbé náà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, aláwọn ẹbí alára lọ́rẹ̀.
Alẹ́ bí alára, àwa náà ń gbèrò àlè má lọ bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní lọ́jọ́ tí ebi bá ń pa ilé kálọ̀ má jà sí ilé.
Àmì Ọlọ́run.
Ọjọ́ tí ebi bá ń pọ̀nà kọ́lọ́ má jà rìn. Ìdí nìyẹn tá a ṣe máa ń rò pé ó jẹ wá lógún gan, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn, àní jẹ́ kó sú wa. Lórí ọ̀rọ̀ Wùmí àti bàbá Mohbad, ayé gbẹ̀ngbẹ̀ níta ń lọ lábala kejì, àdẹ̀ní pẹ́ padà gúnlẹ̀. Wọ́n ní wọ́n ti lọ sáàfù ìwé, lọ́ọ̀yà bàbá Mohbad ti gbégbèsè ẹ̀kúnrẹ́rẹ́. Ibi tá à ń lọ lábala kejì nìyẹn o.
Yam pepper scatter scatter.
Wọ́n ti gbégbèsè bí wọ́n ṣe forward information yẹn sí mi. Mr Muiwa àti bàbá Mohbad ti forward ẹ̀, mo dẹ̀ ní pé wọ́n ti gbé sórí ìwé ìròyìn náà bá ṣe máa ń ṣe. Ṣùgbọ́n wọ́n ní bí ìgbà tí Wùmí họ fáwọn ni o, wọ́n láwọn ò rí Wùmí fún níwèé. Ibi tá à ń padà bọ̀ lábala kejì nìyẹn. Ẹ̀kúnrẹ́rẹ́, ẹ̀yin èèyàn wa, ẹ má kúrò lórí rédíò, à ń padà bọ̀. Ibi tí à ń lọ ní abala kejì nìyẹn. Tó ẹ̀ẹ́dàgbé fáwọn èèyàn yìí gbẹ̀gbẹ̀ ká lè padà wá sórí ètò.
Ẹ ṣeun pátápátá gbogbo ẹ̀yin tẹ́tí tẹ́tí gbọ́ wa fún ètò tàkọ́kọ́ yìí, pàápàá jùlọ gbogbo ẹ̀yin QH Radio family lákì pé ẹ ṣe o. Kó tó dìgbà tàtijọ́ máa pàdé ní abẹ́lẹ́ lẹ́ẹ̀kejì, orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájọ àti lórúkọ Àdùfẹ́ Akéwì lákì pé eré o, eré kàpìtì.
Eré gbẹ̀ngbẹ̀ bí ayé gbẹ̀ngbẹ̀. Ẹ ṣe gan ni gbogbo olólùfẹ́ wa, á pàdé lábala kejì, ṣùgbọ́n àní pẹ́ dé o. Ẹ ṣeun.
Ètò Kọ́dìrì Àmúsá tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ ni mímọ̀, tó ń kọ́ ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni.